Olùgbàlà ó ṣé. Ó tó pọ̀ nípa àtagbára. Ẹni mímọ́ Ísírẹ́lì ó mà ṣe o. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé. Ẹni mímọ́ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì á gbé ọ ga fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. So lift your voice and begin to bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín. Ọlọ́run ó mà ṣe o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ó tún jẹ́ ibi ìsádi ńlá fún wa. Ó tún jẹ́ ibi agbára wa. A gbé ọ ga, we thank you, Lord. We exalt you. Thank you, Lord, for the privilege of God. Thank you, Lord, for what you plan to do. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó pinnu láti ṣe o. We thank you, Lord, for the yoke that you're going to break, oh God. Ọlọ́run á yìn ọ́ fún ìdè tó já nínú ayé wa. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ṣe yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọ́ ọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Olúwa gba ọpẹ́, Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. A yìn ọ́ fún rere tó ń ṣiṣẹ́. A yìn ọ́ fún àǹfààní ńlá rẹ lórí ayé wa. Jésù gbọpẹ́. Jésù gbà yìn. Ìwọ tó pọ̀ nígbà táwa, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa yìn lógo fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìn. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Lórí ayé wa, ẹ ká dúpẹ́ oore gbogbo. Lórí iṣẹ́ wa, ẹ ká dúpẹ́ oore gbogbo. Lórí ọ̀nà wa gbogbo. Olùgbàlà ló mà ṣeun. Olùgbàlà ló mà ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi ọpẹ́ fún. Olùgbàlà yìn ọ́ fún oore rẹ gbogbo. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ. Somebody exalt him, somebody magnify him. Somebody exalt the Lord. Somebody magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Lift your voice and thank him. Appreciate him. Appreciate the Lord. Appreciate the Lord. Appreciate Jehovah God for what he has done for us, for what he has done in our life. Exalt him. Let's lift our voice and say, Father, we just want to thank you, God. Ọlọ́run a yìn ọ́ fún ètò tó ní rí o. Ọlọ́run a yìn ọ́ fún ètò tó ní fún ayé wa. Ọlọ́run a yìn ọ́ fún ìmọ́lẹ̀ tó tàn sí ayé wa. Ọlọ́run, ẹ jẹ́ ká yin Jésù yìí. Olúwa ṣeun. Olúwa gbé ọ ga. Olúwa fi ọpẹ́ fún ọ. Olúwa fi ìyìn fún ọ. Olúwa a dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù ṣeun. Jésù, a yìn ọ́ lógo. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Olórí ayé, Jésù mo wájúbà rẹ̀. Olórí ayé, Jésù mo wájúbà rẹ̀. Bí ó ṣe ń tí ìwọ máa ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi, ó mà ṣeun. Gbẹ́ kó dúpẹ́. Olórí ayé, Jésù mo wájúbà rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olórí olórí ohun gbogbo. Jésù mo wájúbà rẹ̀. Bí o ṣe ń tì ìwọ máa ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi, ó Sẹ́ àwa yìn ọ́ lóru èní. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló èmi yìn ọ́ bàbá mímọ́. Àwa yìn ọ́ kábíyèsí mi Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa mi o. Àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà mí. Jésù ṣé o. Jésù ṣé, Ọlọ́run àyìn ọ́ o. Kábíyèsí ṣé o. Kábíyèsí, àyìn ọ́ fún oore ńlá. Kábíyèsí, kò sẹ́ni tó dàbí ìwọ Ọlọ́run. Jésù ṣé o. Kábíyèsí ṣé, mo yìn ọ́, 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 mo yìn ọ́. Olúwo ṣé o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba, óyá óyá. Kábíyèsí rẹ Olódùmarè alágbára gíga, kábíyèsí ọba àwọn ọba, kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́. Kábíyèsí rẹ Búra. Jésù ní èmi ní ìmọ́lẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni. He said he is the light of the world. Bẹ́ẹ̀ ni. He is the light himself. Ní ìmọ́lẹ̀. Through him everything were created. Gbogbo nǹkan nípasẹ̀ láti dá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ àǹfààní yìí lọ́wọ́ Ọlọ́run tá a tọ̀ wá yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo yìí. Ẹ̀rù tá a bá wo yìí, àǹfààní tá a ní yìí láti mú ojúbọ Ọlọ́run yìí, ó yẹ kí èèyàn dúpẹ́ ní. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ ohun tí ò tó nǹkan lọ́pọ̀ gbégbá fún. Bẹ́ẹ̀ ni màálù tí wọ́n ń gbé àná, tí yàn ń fún egungun rẹ̀, ẹlòmíì pé Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ kò má tá lè jẹ́ Ọlọ́run tiẹ̀. Gbé ó ní àwọn tó ṣe wọ́n dàbí wọn. Ẹ o, ó ní wọn èrè tí ó létí kò gbọ́ràn, bẹ́ẹ̀ ni ó lọ́wọ́ kò lè sọ̀rọ̀. Ó ní àwọn tó ṣe wọ́n o, àwọn tó ń sìn wọ́n dàbí ère yẹn ni. Ẹ o, wọ́n fún ọ láǹfààní ńlá láti ké pe Ọlọ́run tó ní gbogbo agbára yìí. Ẹ o, wọ́n tún fún ọ láǹfààní ńlá ètò yọnú ìmọ̀ òkùnkùn tó ṣojú rẹ sí ìmọ́lẹ̀. Ọlọ́run ṣe fún àǹfààní tó fún mi. Ọlọ́run, mo yàn fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ inú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. O ṣé, o ṣé, o ṣé, o ṣé bàbá mi, o ṣé Ọlọ́run mi, o ṣé alágbára, o ṣé Ọlọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé fún ohun tó ń ṣe yìí. Ọlọ́run o ṣé fún ohun tó ti dáwọ́lé yìí. Ọlọ́run o ṣé fún ohun tó ti parí yìí. Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkìkí Ọlọ́run ìmọ́lẹ̀, àkìkí Ọlọ́run ìgbàlà ńlá. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé lórí ilé mi. Ó ṣe nínú ayé ọmọ mi gbogbo. Thank you, Father. Thank you fún ìrìnàjò ayé mi sẹ́. Mo dúpẹ́ tó bá ayé mi dé. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbára wa. Yẹ ká sọ fún Ọlọ́run tábàrí gbogbo tá a ti ṣẹ̀ sí. In every areas of life that we have sinned against him, gbogbo tá a ti ṣẹ̀ sí Ọlọ́run, Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dáríjì mí. Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mí. Orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ sọ fún Ọlọ́run kọ́kọ́run kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Let the blood of Jesus wash away every sin. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ náà. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ ní Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Plead the blood of Jesus. Ẹ pẹ̀jẹ̀ Jésù yẹn pé kó wẹ̀ ọ́ tilétilé. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá wẹ̀ mí. Báwọn àbàwọ́n ayé mi nù. Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa sọ mí dẹni ọ̀tọ̀. Olúwa yà mí sí mímọ́. Fún iṣẹ́ rẹ̀, Olúwa yà mí sí mímọ́. Jẹ́ n wúlò fún ọ. Ó jẹ́ n wúlò fún ọ. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Mazakala bazakaba. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa mú mi wúlò fún ọ. Gbà tí èèyàn bá wúlò fún Ọlọ́run, kí èèyàn fẹ́ wúlò fún? Èèyàn ṣé wọn ayé tí èèyàn kó lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni àmú nǹkan kan wáyé. Kò sí nǹkan tí èèyàn mú lọ. Èèyàn kàn ṣiṣẹ́ ní ayé náà ní yòókù. Ẹlòmíì gangan, iṣẹ́ tó ṣe ẹlòmíì ló ń jẹ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ pé àṣìwèrè ń kó rọjọ́ láì mẹ́ni tó máa ná owó tó kó sí báǹkì, ọmọ ọlọ́mọ ló máa ná owó ẹlòmíì gangan. Ẹni tó tiẹ̀ ṣiṣẹ́ kan fún Ọlọ́run kan gbé wọn ló máa náwó yẹn. Aṣiwèrè kan ló gbé síbẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú mi wúlò fún ọ. Olúwa mú mi wúlò fún ọ. Orúkọ Jésù, jẹ́ kí ayé mi wúlò fún ọ. Jẹ́ kí ayé àwọn ọmọ mi wúlò fún ọ. Ní orúkọ Jésù, Olúwa mú mi wúlò fún ọ. Let me be useful unto you, God. Ní gbogbo ọ̀nà ọ̀sẹ̀, Olúwa mú mi wúlò fún ọ. Jẹ́ kí ayé mi wúlò fún ọ. Táyé ẹni bá wúlò fún Ọlọ́run, Ọlọ́run ò kì í ṣèyàn tí ń dump èèyàn pé ẹ fílẹ̀, mo ti gbàgbé nípa ẹ̀. Yóò mú gbogbo iṣẹ́ wa wá sí ìrántí, whether good or bad. Ọlọ́run yóò ṣíwé ìrántí kò ọjọ́ kan. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú mi wúlò fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mú fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Mo ní fún mi lọ́kàn yìí. Káyé mi lè wúlò Orúkọ Jésù, Olúwa lò mí fún ògo tiẹ̀ sẹ́. Ohun tí Ọlọ́run fẹ́ nu ayé yàn, ohun tó fẹ́ gbà lọ́wọ́ rẹ ni o. Bẹ́ẹ̀ni, he is not created you just for yourself. Because at the end of ourselves, you have nothing. Except everything for him alone. Hallelujah. Mẹ́jẹ̀ kí sábà lè tàn yàn. Tí yẹn bá rí ibi tí yẹn ti ẹni tó kú tó ṣe yẹn á mọ̀ pé à èèyàn jẹ́ nǹkan kan. 3 minutes, 4 days, àwọn tó ń sọ pé "my dear, my dear" yóò fọwọ́ bomú ni. Hallelujah. Tán bá ti gbé jáde. Mo ti rí arábìnrin kan pé ẹ bá ń gbàdúrà, ọkọ mi tí mi máa rí ẹ̀mí ìfẹ́ rí mọ́. Ṣé ẹni tó wà lórí bẹ́ẹ̀dì ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ń love rẹ̀ nù? Hallelujah. Ó dẹni tí ò fẹ́ rí mọ́. Ẹ bá ń gbàdúrà kí n má rí máa ẹ mọ́. Mi tiẹ̀ fẹ́ rí mọ́, ó kàn máa sì máa ń yọjú sí mi. Mi ìfẹ́ nǹkan kan mọ́ ṣe gbẹ. Ṣé ẹni tó pé "I love you, I love you, I love you, I love you, love you" ẹ̀ dópin ìjà kan, ó dẹni tí ò fẹ́ rí mọ́. Ṣé ayé yìí nù? Ẹ pọ orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Fún mi ní ọkàn ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Jẹ́ kí ayé mi wúlò fún ọ. Pọ orúkọ Jésù dáadáa. Jẹ́ kí ayé ọmọ mi wúlò fún ọ. Ohun tó wúlò fún Ọlọ́run ló lérè o. Wúlò fún Ọlọ́run ló lérè. Wúlò fún Ọlọ́run ní ó lérè. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ n wúlò fún ọ. Nínú ìṣe mi, nínú ọ̀rọ̀ mi, nínú ìwà mi, ní gbogbo ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù sọ́mọnìkejì mi, sórílẹ̀-èdè mi, oyá oyá oyá, sórílẹ̀-èdè yìí, Olúwa jẹ́ n wúlò fún ọ nínú ìjọ, nínú iṣẹ́ rẹ bàbá. Ẹ pe orúkọ Jésù. Màkáyì màsáyì màkáyà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa mú mi wúlò fún ọ. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wọ́n sọ fún Ọlọ́run jẹ́ ráàánú gbà ní àdúrà yìí. Ojú ògbó tì mí. Ìgbà tí Yorùbá ní ọ̀nà àbáyọ mi, ẹ pé ilé náà la mọ̀ pé kéèyàn gba àdúrà ni. Ọlọ́run mo lè bá sọ̀rọ̀ ayé mi. Ìgbà tí èèyàn bá sọ fún èèyàn, èèyàn kankan kò lè ṣe kankan fún ọ. Àbí Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ pé tí èèyàn máa rí Olúwa gbọ́ àdúrà mi dùn tì mí. Ayé rí pé ohun tó wọ́n ti fọ ọ̀tọ̀ lọ́rọ̀ bí wọ́n ti wá fi nǹkan mìíràn lò ẹ́ pé ó lè ṣe báyìí náà. Kí o bá dì kó gbogbo bàwẹ̀ jẹ́ náà. Gbogbo ẹ̀ náà ni Ọlọ́run ló dá gbogbo àtàwé àti gbò. Ọlọ́run ló dá gbogbo ẹ̀, ó fi fún ara wa ní onígbàgbọ́ mi ló máa ń sọ yẹn nígbà mi àti ewé àti gbogbo yẹn. Orúkọ Olúwa pèsè lèmi mọ̀, mo fẹ́ mọ̀ tèmi kò wáyé mi. Nǹkan tó ní the issue of tí yẹn bá mú ewé àti egbò tó bá jí tó bá lò fúnra rẹ̀, ẹ pé Ọlọ́run lè fi hàn medicine tá à ń lò ewé àti egbò náà ni. But orúkọ olópè, orúkọ olófin pé tiẹ̀ tèmi, the issue tèmi ní orúkọ olófẹ́ jẹ́ fún ọ. Hallelujah, that's the issue. Ògo mi ní ẹni bẹ́ẹ̀ nìkan pín ohun tí Ọlọ́run sọ nìyẹn. Ẹ pé orúkọ Jésù. Olúwa àdúrà, ojú àdúrà má jò tì mí. Ó sọ pé àdúrà ló fi fẹ́ fi yanjú ẹ̀. O sọ pé ò ní dákẹ́ ètí ọ̀rọ̀ rẹ yóò fi ní àtúnṣe. Pé àdúrà wa, àdúrà yìí la máa gbà tá ayé wa ó fi gún régé. Ẹ pe orúkọ Jésù. Olúwa àdúrà má jò tì mí. Ayé retí ìbùkún rẹ lórí ayé mi o. Ayé sọ pé ò ní ràn mí lọ́wọ́. Ènìyàn sọ pé ò ní dìde fún ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Nínú agbára ní kò dìde fún mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè kó bá aṣọ ìtìjú ìkúrò, kó mú aṣọ ẹ̀gàn ìkúrò, kó ṣe mí lógo ohun rere, kó torí mi ṣe, kó yà mí lẹ́nu ńlá. Somebody pray that prayer that Lord should visit you. Kó rán ìrànlọ́wọ́ jáde wá láti ọ̀run wá sínú ayé rẹ sẹ́ lórí ọmọ rẹ ní àìní mẹ́kú làbàṣàìdá ló tó ń pa ọlẹ́kùn kó dẹ̀rín. Ó yá, ó yá, ó yá. Ohun tó fẹ́ kò ṣeé ṣe mọ́kànlá kó dá sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. He said, Lord, Psalm 3, he said, Lord, how they increased that trouble me. Gbogbo àwọn tó ń pọ̀ sí láti bá ayé wa jà, Ọlọ́run yóò dojú tì wọ́n. They are increasing. Mo ní ọ̀tá máa lọ ń túra. Bíbélì sọ pé wọ́n máa lọ ń túra mú wá ní ẹgbẹ́ Olúwa jẹ́lẹ̀. Bíbélì sọ bẹ́ẹ̀, Sátánì ó máa lọ túra mú wá ní pé èyí ò kí ń jókòó. Your life cannot be empty. I told us, many of us á gbàdúrà tí ìyanu kan bá ti afẹ́fẹ́ ìyanu kan bá fẹsẹ̀ mí kò ní gbàdúrà máa kàn jókòó. Ah, Sátánì ó lọ múra wá ní o. Ó lọ múra wá padà ní Bíbélì pé tó bá gbé ibẹ̀ yẹn empty, ah, tó mọ́ máa padà wá fìjàbí níjẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Kò wá lásán. Èmi kọ́ mo sọ, Jésù ló sọ o. Tí ẹ̀mí kan bá fìyàn lẹ̀, á lọ àṣírí máa wá lò because ẹ̀mí is a spirit.
That they have lose their place of position. So they always have a place to habit. Wọ́n máa tó máa gbé. Wọ́n kàn àwọn ẹ̀mí sáǹsá, wọ́n kàn máa sá kiri ni. Bẹ́ẹ̀ ni, they are just waiting for the day of judgment. Ọlọ́run, and they have been there for thousands, thousands of years. Gbàtọ́ Ọlọ́run ti dé ayé, Ọlọ́run ti ṣẹ̀sí, Ọlọ́run ti lé wọn jáde. So if you enter into someone's life, wọ́n á wá lọ, á wá lọ lọ wò pé so ẹ̀mí bá ti gbà yanu kékeré ẹ̀ kò sí problem náà. Iṣẹ́ yẹn ti bọ́ sí náà kílósì kan. Ohun tó lọ́n fi ṣe lóko láti di excuse fún iṣẹ́ yẹn ni nà iṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa wẹ̀ lórí iṣẹ́ yẹn ni. Gbà tó ń gbàdúrà, tó ń kíkọ́ lọ orúkọ yìí, Olúwa dáná òrìṣẹ́ yẹn bẹ́ẹ̀ o. Eré ni, má jẹ́ kó ẹ̀mí yẹn balẹ̀ o. Ẹ̀mí ẹ̀ Sátani, that's the trickish plans of the devil. Ọ̀pọ̀lọpọ̀ mo ṣojú mi ṣe wà ńlá ní sí pé àdúrà tá a máa ń gbà yẹn lóòótọ́. I always say that sometimes we pray amiss, we don't really understand the purpose of prayer, how to pray. Sometimes, the way we've been taught, because of many issues in our life, even though the government itself to take care. Ẹni tí a bá wọrí òkè tán kan lórí òkè yá, Olúwa fún mi lóúnjẹ, Olúwa jẹ́ kí n náà NEPA wá, gbogbo yẹn, certain things it has no prayer. Everything is prayer, but certain things God has committed some people to handle it and to make our life better. But torí pé ẹ̀mí èṣù tó wà nù wọn lóde àwọn nǹkan tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe wá di prayer point fọ́mọ ìlú. Ẹ̀rọ lórí lọ lórí òkè, orúkọ Jésù, orúkọ Jésù, hallelujah. Bẹ́ẹ̀ ni ohun tí gọ́ọ̀mẹ̀ntì yẹ kó yanjú, tó yẹ kó di àdúrà, prayer point yẹ kó change. Ẹ̀ gbàgbà kò sẹ́ni tó fẹ́ràn yàn lọ́wọ́ yàn tó gbójú sókè sọ Ọlọ́run ni. Hallelujah, hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò sí ìrànlọ́wọ́. He said, the Lord, he said, how Lord, how they increase that trouble me. Many that rise up against me. Many that been we say of my soul. There is no help for him in God. Pé Ọlọ́run ò ní ràn lọ́wọ́. Wá orúkọ má jò rí bẹ́ẹ̀. Olúwa wá ràn mí lọ́wọ́. Wọ́n ti ń sọ pé ò lè ràn mí lọ́wọ́. Ogun lè sọ pé òun ò lè ràn mí lọ́wọ́. Ogun lè sọ pé òun ò lè ràn mí lọ́wọ́. Orílẹ̀-èdè sọ pé òun ò lè ràn ayé mi lọ́wọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń sọ lẹ́yìn, wọ́n sì ń sọ lẹ́yìn àwọn ti jó olú ẹni. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ̀rọ̀ lójú ẹ, ojú èèyàn láti sọ báyìí, kò sí nǹkan tó lùwà ṣe. Bàtà wá fi nǹkan tó ń ṣe ayé olú ẹ̀ bú ẹ, má máa súnmọ́ mi o, má kó tiẹ̀ bá mi, àkílẹ̀ wí. Wọ́n máa kó tiẹ̀ bá mi. Ṣèbí nǹkan báyìí ni ẹ bí orúkọ Jésù. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Arise for my help. Ojú ògbúdọ̀ sí lọ́mọ mi sẹ́. Mekodi na usha taliba. Rupendoli mesendele kusanja. Paini mekini kusande kupa. Ẹ bí orúkọ Jésù. Olúwa ràn ayé mi lọ́wọ́. Àwọn ńlá ló gbàdúrà. Mẹto bẹto kate kabaro sandia. Lekoto lima zonto lima shintelewo. Leprendo kendo lima kanda kaba. Repoto lima zunto ketewo. La plando sinka tolima. Ẹ bí orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa dìde fún ayé mi. He said, men that says of my soul, there is no help for him in God. Olúwa dìde, Olúwa dìde. Masonto toliba, masonto lima kayaba, masonto lima kayabo. Borúkọ Jésù dáadáa. Olúwa dìde, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa dìde, Ọlọ́run mi dìde o. Dìde, ẹlẹ́dàá mi dìde o lórí ọ̀rọ̀. Dìde o, kò gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi, bóyá ó yá, sọ fún Ọlọ́run dìde. Ọlọ́run mi dìde o. Bóyá ó yá, dìde. Ẹlẹ́dàá mi dìde o. Bóyá o bàbá dìde o, kò gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi dìde o. Mo fẹ́ kó gbé Jésù lórí ayé rẹ, lórí ọ̀nà rẹ sá. Bóyá ó yá o bàbá dìde. Ọlọ́run mi dìde o. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Kábíyèsí bàbá dìde o. Kò gbèjà mi jà bàbá. Óyá, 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 óyá. Ìyẹn máa ń ṣàdábà. Óyá, óyá, bàbá mi dìde. Ọlọ́run mi Ọ̀tá ayé rẹ̀ ká. Óyá, óyá o. Ó ní Olúwa rán iná ṣáájú rẹ̀ sẹ́. Ó rán iná jáde. Gbogbo ogun tó dúró síwájú ọ̀nà. Gbogbo agbára èèyàn tó sọ pé ó tì í. Gbogbo ẹ̀bọ òkùnkùn lórúkọ Jésù. Gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo agbára kágbára, ìdí àmàsódà lórúkọ Jésù. Ayé wa gbọ́dọ̀ yà mọ́. Ó dá kí ìran kó ṣẹ̀ mọ́ wa lára. Ó dá kí ògo bú jáde o. Óyá, óyá. Bàbá mi ò dìde. Ọlọ́run mi dìde o. Dìde. Ẹlẹ́dàá mi dìde o. Óyá, óyá o. Dìde o. Ògbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde. Óyá pé Jésù ọmọ Ọlọ́run dìde. Ọlọ́run mi dìde o. Dìde. Ẹlẹ́dàá mi dìde o. Dìde o. Ògbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Wọ́n ní kò sí ìrànlọ́wọ́ fún ayé mi. So many that says, so many being says, being it says of my soul, there is no help for him in God. Pé Ọlọ́run ò ní ìrànlọ́wọ́. Ẹ pé orúkọ Jésù, yá wá dìde fún ayé mi ni. Arise for my help. Ayé mi ní ìrànlọ́wọ́. Ayé mi láti gba àtúnṣe fún àdúrà yìí o. My life must receive that help. Ayé mi ń dúró de ìrànlọ́wọ́ rẹ sẹ́. Ọlọ́run, wọ́n mo gbẹ́kẹ̀lé. Wọ́n sì bá ń sọ bẹ́ẹ̀, ohun ẹni tó gbẹ́kẹ̀lé òun. Ẹ pé orúkọ Jésù. Wọ́n ni mo fi ọkàn mi fún. Wọ́n lólùgbèjà mi, wọ́n lágbára mi. Ẹ pe orúkọ Jésù. Wáyé màkúndà yẹ máa ṣáìdà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dìde. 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 Fún ìṣẹ́gun ayé mi. Olúwa dìde. Fún ògo ayé mi. Olúwa dìde. Fún ìrànlọ́wọ́ ayé mi. Olúwa dìde. Kó bò mí láṣìírí rere. Olúwa dìde. Kó lànà fún mi. Olúwa dìde. Kó gbé mi lórí sókè. Olúwa dìde. Ní orúkọ Jésù lórílẹ̀‐èdè fún mi. Ọmọlọ́lá ló gbàdúrà lórúkọ Jésù. Olúwa dìde, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wo píṣọ yẹn. Ẹ orúkọ Jésù, ibi tí ayé bá dè mí mọ́, Olúwa tú mi lónìí. Ah, tíyẹn bá rí àwọn alágbára yẹn tó bá bẹ̀rẹ̀ sí sọ nǹkan tó ń ṣe, èèyàn á dákẹ́. Tíyẹn bá rí àwọn alágbára yìí tó bá ń ṣe yẹn, ah, èèyàn á wò pé nǹkan ń bẹ o. Even though in our own culture, but I say no, no, let me don't say our culture, in our place, oríṣiríṣi ní í ṣẹlẹ̀ and has been there for so long. Ọdún láti ń sọ pé wọ́n ń gbọ́mọ kékeré, wọ́n lọ ti ń jí ọmọ gbé, wọ́n ṣe wẹ̀. Agbára wa o. Ẹni tó bá kàn tẹ̀lé mo sọ fún mi ní arákùnrin kan kò í pé wọ́n ní story fún mi. Wọ́n fara gbá báyìí, ọmọ kíláàsì mi ní o ní school. Wọ́n fara gbá báyìí ní nǹkan ọmọkùnrin ẹ̀ ó sá lọ́mọ lára, ó sá pátápátá mọ́ lára. Ló gbẹ́ ẹni ẹ̀ mú, ló dì mọ́ òní lọ, ló pariwo síta pé òní kò ṣe tàn, kò yẹ pé bá pé ẹnìkan sọ fún mi pé ẹni ẹ tí mo ọmọ kíláàsì mi gangan ni ọmọkùnrin ẹ sọnù mọ́ lára. Hallelujah. Níbo ló agbára wo nu ẹ gbégbá tí ò ń ṣe ẹran tí ò ń ṣe, ó sọnù mọ́ lára ni. Ó gbá ẹni ó kò ní lọ bí ìwọ kẹ wàá dá kínní padà, wàá dá padà ló ẹni tó fọ, ẹni tó bá gbá wọn rèé. Hallelujah. Nǹkan fẹ́ ọ kò lára rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa tó bá dé ìpín mi mọ́, Bíbélì sọ pé má tara rẹ̀. Bíbélì sọ pé Sátánì ò wá o, ó kọ́ ni kò wò wọ́n ní wọn àwọn alágbára yẹ ìwà. Ọlọ́run ti fún Sátánì lágbára, ó ń ṣì lónìí. Gbogbo ẹni tó ń ṣe agbára lórí ayé rẹ̀, Ọlọ́run dójú tì wọ́n. Ọlọ́run fún Sátánì lágbára, ṣùgbọ́n ó ṣì lónìí. Sátánì lágbára, ṣùgbọ́n kò ní agbára tó Ọlọ́run ni. Ẹ ò bẹ́ẹ̀ ni Ọlọ́run fún Ọlọ́run ẹ̀mí ìgbéraga ló wá wọnú ẹ̀ lọ. Ló mọ̀ pé mo lè beat Ọlọ́run yìí náà, I beat Ọlọ́run sílẹ̀, kí ló dé? Èmi náà lè sìn mí náà. Instead of giving worship to God, he said let people worship him.
Instead of his worship to God, he want to divert the worship to himself. Ẹni tó yẹ kó fìyìn fún Ọlọ́run, ó ní òun fẹ́ gba ìyìn rẹ̀. Ọlọ́run fún lágbára. Ẹ pọ orúkọ gbogbo alágbára tí ń ṣagbára rẹ̀ lórí ayé mi. Ẹ ẹni tí gbẹnu ilé rẹ̀ tó ń ṣagbára lò pé agbára tó ń lò kókó láti fi dí ìwọ lọ́wọ́ ni. Gbogbo ẹni tó ń ṣagbára lórí iṣẹ́ mi, gbogbo ẹni tó ń ṣagbára lórí ayé àwọn ọmọ mi, ìwọ Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó yá dójú ti agbára náà. Tí Ọlọ́run ní àti gbogbo agbára tí wọ́n ní pé Jésù ọwọ́ ẹ̀ ló wà, àtàgbára Sátánì, àtàgbára gbogbo ọwọ́ ẹ̀ ló wà. Wọ́n Jésù, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, gbogbo àtàgbára òkùnkùn àti ètè òkùnkùn àti májẹ̀mú òkùnkùn, Ọlọ́run ìsọ̀rí asán. Ẹ pé orúkọ Jésù. Oh, Makai Masaida, ayé Makai Masaida. Gbogbo alágbára lórí ayé mi, ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo alágbára tí ń ṣagbára lórí ayé mi, ní orúkọ Jésù. Alágbára tí ń ṣagbára lórí ayé mi, ní orúkọ Jésù. Ìwọ Jésù tó ní gbogbo agbára lọ́wọ́, ní orúkọ Jésù, sọ agbára náà di asán. Agbára tó ń lò kó má rọmọ bí yẹn o, agbára tó ń lò pé kó má gbélé ọkọ, kò sí ò bá fẹ́ mẹ́wàá. Agbára tó ló ti pé kó ilé ọkọ yìí ọ pé ìwọ ní fún ọ lórúkọ Jésù. Alágbára tó ló tì pé mi ní ọmọ gbẹgbẹ láyé, ó yá, ó yá, yá, gbogbo agbára tó ń lò. Ìwọ Jésù tó ní gbogbo agbára lọ́wọ́, alágbára tí ń lo agbára lórí lónú ayé rẹ, ikú bàbá sàtólì mẹkẹbíà lòndóni mi kó bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ bá kó báyìí zondóni mi kó ń dara kaba gbúwà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, tú àṣírí òkùnkùn. Mo ní Sátánì náà bá fẹ́ pààyàn, nǹkan kan náà ní Sátánì máa ń lò. Ignorance kills. Ignorance kills. Lack of knowledge kills. I know that. Ṣùgbọ́n sí nǹkan bá ṣẹlẹ̀ sáyé náà, ayé èèyàn, Sátánì àṣàṣìbì kan náà ni. Ẹ ó kọ̀ra lọ náà ni kí ni ara ṣe. But certain things now, medically sometimes, to me, I believe ẹlòmíì bá mi, ẹlòmíì kan ṣubú, kò kí n kọ́kọ́ sùn, kò jí mọ́, nǹkan kan ṣe ni wíwá kò tètè check ẹ̀ ni. It might be, it might happen. Sátánì náà lè gba ìwọlé. So ó lè bí ẹlòmíì bí a kò check ara ẹ̀, kò medical check up, kò ṣe kankan, ó kàn ní orúkọ Jésù, orúkọ Jésù, hallelujah. Bẹ́ẹ̀ ni, instead you check yourself, even though àti ẹ̀mọ́ tó àdojú àdúrà kọ, hallelujah. Ah, ọwọ́ ayé ni, kò ń ṣe ọwọ́ ayé kankan. You are not checking yourself to know what is going on in your life. I know that. Mo mọ̀ yẹn. So I know that I like to, I know that ah, wọ́n ní òkùnkùn ní wọ́n ní ah, bàbá yẹn. I please, but ṣùgbọ́n mi ò rule ọwọ́ ayé out. So understand me, I never. But I also want to have understanding. Sometimes we lack wisdom of certain things in life and we point it to enemy pé ọ̀tá ni. Àìní ìmọ̀ ní bí kò kàn sùn, kò ṣe kíní kan, bí blood pressure ti high. Ṣùgbọ́n Sátánì náà tó wá máa ṣiṣẹ́ náà, á sá sí nǹkan náà wá ṣiṣẹ́ ní ayé èèyàn ni. Sátánì náà kò mo dé, kò ń ṣe bẹ́ẹ̀. Á fa ẹ olùtàn ní olùtànjẹ ni òun náà sápamọ́ àti carry assignment. Now Bible say, do not be ignorant of the way that he works. Bá ọwọ́ èṣù lélẹ́yìí o, ọwọ́ èṣù lélẹ́yìí. You can able to tell. Mo ẹnìkan, mo ṣe wọ ayé ẹ̀ mọ̀ pé ah, ọwọ́ ayé lélẹ́yìí. I can, you know, you can tell, you can easily see certain things, you're able to design and ah, kí ni tó ṣẹlẹ̀ yóò dà pé ilé kọjá. And that is what they call stronghold. Ohun tó wáyé bá wà, wọ́n pè ní stronghold. Nìkan ya àgbétì náà, Ọlọ́run lè gbà yẹn bẹ́ẹ̀. Ohun tó ayé ò bá sí, tó bá ṣe nǹkan kan, akọni bí wàá ṣe akọ̀ lọ bẹ́ẹ̀. If you do the right thing, you just get the right result. But ohun tí ayé bá tọwọ́ bọ̀, ah ah, báwo lè ṣe fẹ́ ṣe? Ìgbà tó máa ṣe medically, wọ́n rí nǹkan kan, wọ́n ti gbọ́n rí nǹkan kan. Hallelujah, hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ibi tí ayé sápamọ́ sí láti jẹ mí yà, Olúwa tú láṣìírí. Olúwa lé wọn jáde. Gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà láti yọ sílẹ̀, láti bà mí ní ayọ̀ oríire jẹ́, Olúwa, lórúkọ Jésù, Olúwa, sọ agbára wọn dasán. Ìwọ Jésù tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́, ó ní mẹ́káyì ní sáìrà. Gbogbo tó ń dí ìṣeré lọ́wọ́, gbogbo tó ń dí ògo ayé mi lọ́wọ́, gbogbo tó ń dí ìrànlọ́wọ́ ní ayé mi, gbogbo tí ilẹ̀kùn orí mọ́.
Tí ò fẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo agbára, Olúwa dójú ti agbára náà. Olúwa sọ agbára dọ̀tá di asán. Oyè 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 oyè, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àìní makombe kó ṣàtà bẹ́ẹ̀ mẹ́kúndà lẹ́bàkàyà lẹ́nbọ̀rọ̀ tàtàyàbà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó máa rántí ìmọ̀ àtẹ̀yìn kan sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Wọ́n rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé nìyẹn. Gbogbo èèyàn tó wà nínú ayé mi tó yọ mí lẹ́nu, bí ẹni ẹ ṣe pè, ó pè fún ẹni yẹn láti mo ṣe gbé fóònù jọ yẹn. Ah, ẹ̀mí Olúwa sọ pé ẹni tó ń pè é yìí o, ẹni tó ń pè lórí ọ̀rọ̀ ẹni yìí, ah, Olúwa ní ọ̀rọ̀ yẹn o. Mo ṣe gbé fún ẹ̀ ló, mo ṣe ẹ̀ ló, ẹni ẹnu fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ṣe ẹ̀ ló, mo ṣe ẹ̀, mo ṣe gbó ẹ̀ ló right away. Ẹ̀mí ẹni yìí, ẹni tó pè fún ẹni yìí, Olúwa ń dé ọ̀rọ̀ ayé ẹ̀. Ohun tó ó mú ẹ rántí lè nìyẹn tí mo sọ fẹ́ ní ẹ̀yẹ mo ń ṣe rántí ìjọ yẹn. Hallelujah. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó farapamọ́ ń da ayé mi yà, bẹ́ẹ̀ ni ó sì dá, ó da gbogbo ẹ̀rú. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yóò kúkú ṣe ni. Tọ́lọ́run bá sọ̀rọ̀, kò lè já bọ́, kò bá jẹ́ 20 years ó ń bọ̀ ní o. Ohun tẹ́mi mọ̀ dáadáa nìyẹn o. Tẹ́ pé Ọlọ́run bá sọ̀rọ̀ mọ́, èèyàn lè sọ̀rọ̀ nù ara sókè, ṣùgbọ́n ohun tí Ọlọ́run bá sọ, má yẹ̀ wò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ohun tí mi mọ̀ dáadáa, 100% mo mọ̀ ní pé tọ́lọ́run bá sọ pé ohun tó ń sọ rèé, èmi gan máa dúró máa wò rèé. Kò sí àmọ́ ṣáà ni tí ò bá ti jẹ́ ara ló sọ̀rọ̀, gbà mí ilé sọ̀rọ̀ nù tara, ṣùgbọ́n tó yẹ pé ohun Ọlọ́run ní gbọ́, farabalẹ̀ kó máa wòran o. Kò ṣáà farabalẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Tó àrítán ni Ọlọ́run alààyè. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bàbá. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ètò farapamọ́ tí ń jayé mi níyà, gbogbo ètò fẹ́ sọ ayé iyọ̀ ayé mi dùbú, ó tó yẹ kó jẹ́ ìrànlọ́wọ́ fún ayé mi, ó ti rò pé kí iṣẹ́ yẹn jẹ́ ìrànlọ́wọ́ fún ọ, tó o fẹ́ kí iṣẹ́ yẹn jọ, ó ti rò pé ilé ọkọ yẹn á gbé ẹ o. Gbogbo alágbára tí ń darí ọkọ rú mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù, ó ti mọ̀ pé ọmọ yẹn, ọmọ yóò sanjọ́ fún ọ. Ètò òfẹ́ kọ́ máa gbé láti sanjọ́ fún ọ, ó ti ṣe làálàá, ó ti ṣe làálàá. Gbogbo alágbára tó ní òní ní ayọ̀ lé, òní ní ayọ̀ rere, ní orúkọ Jésù, pé kó o fà títí tí pé kò ní fà. Ẹ bí orúkọ Jésù, èèyàn tá a fi ṣe ayé mìíràn, èèyàn tó dúró tì mí nínú ẹ̀jẹ̀ òkùnkùn lè pàrọ̀sá ìyọ̀kàyà, gbogbo ẹ̀ tó bá ilẹ̀ múlẹ̀, tó bẹ́ẹ̀ jẹ̀ múlẹ̀, ní orúkọ Jésù, ètò múlẹ̀ nítorí ayé mi, gbogbo alágbára tó ń fa ayé mi gbókun, ó yá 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 yá, ní orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n. Lóru èní mo ránṣẹ́, lóru èní mo ránṣẹ́, mẹ́kọ̀ọ́ dìde nítorí ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Lóru èní mo ránṣẹ́, mẹ́kọ̀ọ́ gbèmí níjà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Ibikíbi tí wọ́n bá gbé sí, kò bá jẹ́ abẹ́ igi ni, ara Ọlọ́run kó sán igi yẹn ṣàmì lára. Àmín. Mo ní mo rí nǹkan kan lẹ́ẹ̀kejì. Bàbá náà bẹ́ẹ̀ tún bẹ́ẹ̀ lọ́sẹ̀ yìí, mo ní mo rí ìjàpá, ó dẹ̀yìn délẹ̀. Bá ṣe gbàgbà, mo rí ìjàpá, ó bẹ̀rẹ̀ sí rìn, ó dúró, ó dúró, dúró, dúró. Ẹlẹ́ẹ̀kejì máa rí kí yẹn rí o nínú àdúrà. Hallelujah. Alákọ̀ọ́kọ́ mo rí ó dẹ̀yìn délẹ̀, ṣùgbọ́n ní ìsinmi ṣe bá lẹ́yìn náà làwọn sí àkóso àdúró. Hallelujah. Gbogbo igi tó bá sọ rí ayé rẹ mọ́ ní orúkọ Jésù, ó ní káàlì mi sílẹ̀ àyè kò wáyé mi kò ní kú tẹ̀lé ma ó ṣàtìlẹ́ ṣáìdá. Gbogbo ibi tó bá gbé sí, ọ̀run kò gbé jáde. Àmín. O ọ̀rọ̀ ayé yín tẹ́ wá tẹ̀ ń gbàdúrà kó lójú. Ọ̀rọ̀ iṣẹ́ yín tẹ̀ ń gbàdúrà kó lójú. Ọ̀rọ̀ ayé ọmọ yín tẹ̀ ń gbàdúrà kó lójú. Ọ̀rọ̀ ìrìnàjò aláyé tẹ̀ ń gbàdúrà kó lójú. Lórúkọ Jésù, kó lójú láti ní. Ẹ ní dààmú máa, ẹ ṣàmì dáadáa, ẹ ní dààmú máa. Orúkọ Olúwa kó pè níjà. Ọlọ́run ti pè wá ní iyọ̀ ayé, iyọ̀ ayé tó wà lọ́wọ́ rẹ̀. Olúwa ti pè ọ́ ní iyọ̀ ayé, òwúrọ̀ dòbú. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ó ti pè mí ní iyọ̀ ayé, ó lé mi ládùn ìdílé. Ó ti sọ pé èmi ní adùn orílẹ̀-èdè. Ó sọ pé èmi ní adùn ìdílé. Ó sọ pé èmi ní adùn orílẹ̀-èdè. Iyọ̀ mi ò gbúdọ̀ du òbu ní orúkọ Jésù. Iyọ̀ mi ò gbúdọ̀ du òbu. Ó ti pè ní iyọ̀ láwùjọ, ó ti pè mí ní iyọ̀ lẹ́nu iṣẹ́, lórílẹ̀-èdè mi gbogbo, ní orúkọ Jésù, láàrin ọ̀rẹ́. Ó ní èmi ní iyọ̀ ayé. Ó sọ pé èmi ní iyọ̀ ayé.
Olúwa sọ pé èmi ni iyọ̀ ayé. Ó sọ pé èmi ni adùn àdúgbò. Làkàlì màkúrì àbàkàsà lè sọ́ńtòlì mẹ́kẹ́tẹ̀rẹ́ wọ̀. Ní orúkọ Jésù, ayé yìí kò farahàn bẹ́ẹ̀. Ayé yìí kò fi ayọ̀ yẹn hàn. Ní orúkọ Jésù, kò fi ìbùkún yẹn hàn, kò fi ògo yẹn hàn, kò fi ọlá yẹn hàn. Ní orúkọ Jésù, ẹ̀ ní jìyà, ẹ̀ ní jìyà. Mo ní kí Olúwa kó ràn yàn lọ́wọ́ sí. Ojú ò ní tì í, ayé ò ní yọ̀ yẹn, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ní mi nígbà yìí lákòókò. Ẹ bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù. Nínú àdúrà yìí, ó dán kiri tèmi ṣe. Nínú àdúrà yìí, ó jẹ́ kí n rí ọwọ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó tọ̀ mí wá. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ nínú àdúrà eléyìí, Olúwa fi ọwọ́ agbára hàn, Olúwa fọwọ́ ìyìn rẹ̀ hàn. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀ fún yín. Lórúkọ Jésù, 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 kó rí bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa tàgbára wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká sọ̀kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ yìí. And also, ẹ̀yin tẹ́ bá ní thanksgiving, the line is going to open by then. I know the Lord will go answer us in Jesus' name. And also thank you for that. I don't know what I saw. After this prayer, I remember you go to give your offering. Okay. Thank you tonight for doing that. Why? I don't like to tie prayer with offering, all kind of stuff. I don't. But before we start the prayer, the Lord told me, I can say boldly, when you are letting people missing their blessing. Because èmi ò fẹ́ pé àkàgbàdúrà tán pé ọ̀rẹ́ rẹ, ọ̀rẹ́ rẹ àdúrà. I'm just preparing your mind. I don't say you should give offering now. When I say offering, that's up to you. I don't. But that's up to you. I'm just let you know. Mo kàn sọ ní fún ohun tí mo rí lálẹ́ mo fi jẹ́ kí n sọ. I don't love to pray and I say, okay, owó kan kọ́ tá ìwó mọ́. Ẹ̀ ọ̀nà ìyàwó yín o. Ó máa mú ìrẹsì. I've seen it. Ó máa mú ìrẹ̀wẹ̀sì bọ́kàn ẹlòmíì. Tó jẹ́ pé òye ọgbọ́n ṣe present ẹ̀ ló máa mú ìrẹ̀wẹ̀sì. Ah, wọ́n ti tún dé o. Wọ́n ti tún wọ́n ti dé. Ẹ ó lè ti gba church kan. Àga tó bá lọ sílé, tó bá lọ sórí òkè, ọrẹ mélòó? Má jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n dákẹ́. Ẹ jẹ́ kí n dákẹ́. Ẹ jẹ́ dákẹ́. Òótọ́ ni, ó máa mú ìrẹ̀wẹ̀sì, but and that's the key to blessing. Truly, it's true. But báyà bọ́ ṣe wá, I don't know. Ẹ má jẹ́ lọ́bẹ̀. Ẹ jẹ́ kàn ṣe kí n dákẹ́. So but just I'm just preparing your mind. So after this prayer, just give your offering to God. Bíbélì sọ pé don't show up before me with empty handed. Ẹ má wá síwájú mi láti. So he told me that you are letting people missing their blessing. Okay, so that's what it is up to you, everybody. So the Lord Jehovah God will do great things. I'm not tying that to your prayer. Àdúrà tó máa má dùn ẹ̀gbà nìyẹn. Àdúrà rẹ ti gbà. Ìgbàgbọ́. Hallelujah. Àdúrà rẹ ti gbà o. So kò yẹ pé nítorí pé fún Ọlọ́run lóòótọ́, is good to give God. So àdúrà yín ti gbà. I pray let Jehovah God do great things in your life. Ọwọ́ Ọlọ́run kò kàn yín, ojú ò ní tì yín, ọwọ́ rẹ ò ní tàn sàràpọ̀ láyé, àánú kó bá ayé yín pàdé. Eléyìí kó ní àmì lórúkọ ìyà kó kúrò pátá. Gbogbo agbára tó ní kí ìyà dìran lórúkọ Jésù, kí òṣì dìran nínú ayé mi lórúkọ Jésù, Ọlọ́run sọ, Ọlọ́run dá ogun yẹn dúró. Ọlọ́run dá ogun yẹn dúró. Gbogbo ogun ẹgbẹ́, pattern of battles, pattern of battle, ogun tí ìyá ẹlòmíì já, ọmọ mi ti fẹ́ gbé lọ. Gbogbo agbára kágbára, every pattern of battle in your life, every pattern of struggle, the Lord will bring an end to it. Go in this blessing and return with a great testimony. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. You are blessed and highly favored. God bless you. Bye bye.